Ah, kí ló ṣẹlẹ̀? Wá ní àwọn kan kó ìbọn wá bá wọn nílé, pé àwọn mẹ́rin ni wọ́n, gbogbo wọn náà dẹ̀ kó ìbọn wá bá wọn nílé, pé bọ́n ṣe wọlé immediately, wọ́n kàn bẹ̀rẹ̀ pé ibo ni Kẹ́hìndé wà, yàrá Táíwò tó kú dà, àwọn gold tán lò dà, fóònù Táíwò dà? Wọ́n láwọn sọ pé fóònù Táíwò wà lọ́wọ́ mi. Wọ́n ní car key ńkọ́? Wọ́n láwọn sọ pé mi ì sílé, mo travel, pé kí mọ́tò yẹn náà ni mo gbé lọ nǹkan kan. Wọ́n sọ pé òkè Kẹ́hìndé yẹn gẹ́gẹ́gẹ́ làwọn wá wá, pé àwọn fẹ́ rí ibo ló wà, yàrá ẹ̀dà. Wọ́n ṣàwọnú yàrá mi, wọ́n tiẹ̀ tún wọ aṣọ mi lọ, wọ́n dẹ̀ kó ìwọ̀nba aṣọ tán lè kó, wọ́n kó bàtà. So mo dúpẹ́ pé wọ́n ṣe anything fáwọn ọmọ wọn, dẹ̀ fọwọ́ kàn àwọn ìyàwó. So wọ́n gba gbogbo phones wọn, wọ́n gba ìwọ̀nba owó tó bá lọ́wọ́ wọn nílé. So now, nǹkan tó jẹ́ kí n fẹ́ ṣe fídíò yìí, wọ́n ní lára àwọn people yẹn tó wá yẹn.
Mo gbọ́ pé ọmọ rédíò fi mí ṣe ẹ̀yẹ́ kọ́ lọ́n ló mú mi, àbí?
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pàtó dédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ ti rí ẹdọdọ bíbò ló ti rí lọ́dọ̀ yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, kúrọ̀lẹ́, kàlẹ́, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lórí Facebook yìí, mo kí yín púpọ̀, mo kí yín, mo kí yín, mo yín ní lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ ṣeun púpọ̀ tí ẹ ń bá wa dá sí ọ̀rọ̀ Facebook page wa. Bóyá ẹ̀yin tẹ́ tí follow wa tẹ́lẹ̀ lórí Facebook tá a wà yìí, ó yẹ máa follow wa, ẹ máa follow wa, ẹ máa follow wa. Ẹ wo bí tán kọ follow sí, kẹ́ bá wa tẹ̀. Tó bá lórí YouTube lẹ́yìn tí ń wò ó, ẹ wo bí tán kọ subscribe sí, kẹ́ bá wa tẹ̀. Lónìí mi ìgbà wa lásìkò rárá, fídíò yìí very short one. Mo rò pẹ́rẹ́ ni tí a fi wọlé yìí. Kẹ́hìndé Adégbòdù olórúkọ bàbá náà jẹ́ Kẹ́hìndé Adégbòdù. Òun ni Táíwò ẹ̀ kú láìpẹ́ yìí, òun ni Táíwò ẹ̀ kú láìpẹ́ yìí. Ó ga o! Kí ló ṣẹlẹ̀ sí? Kí ló ṣẹlẹ̀ sí bàbá náà, àbí brọ́dà náà ní kí n pè wọ́n? Táíwò wọn kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo wa la gbọ́, tó jẹ́ nǹkan ìbànújẹ́. Wọ́n sì sin níbi ọ̀sẹ̀ tó kọjá. Yínká Ayéfẹ́lẹ́ ọjà tá a mọ̀ sí Joel Yínká Ayéfẹ́lẹ́ tó kọrin, ọmọ ni àwọn méjèèjì jẹ́ sí Yínká, torí pé Yínká ló mú wọn báyìí, kódà òun ló kó wọn dé Ìbàdàn. Yínká rí ó open account fún wọn online. Àwọn tí wọ́n jẹjẹ́ irọ́, wọ́n dá owó síbẹ̀, owó náà tó ó lórúkọ. Ṣé nǹkan tó bá sì jẹ́ nǹkan tó wà online, kì í ṣe nǹkan tó bò mọ́. Àṣà wọn kan wà tí wọ́n ń target owó yìí. Yorùbá, ọmọ Nàìjíríà, bò láti ṣe burú tó báyìí? Wọ́n wá rí i pé lẹ́yìn tí wọ́n sìnkú tán, àwọn tí wọ́n wà nínú ìbànújẹ́, kẹ́ ẹ lè mọ bá a ti ṣe dájú tó ní Nàìjíríà yìí o. Ìgbò ló ṣiṣẹ́ yẹn ni, Yorùbá ni, àbí Haúsá, kò sẹ́ni tó lè sọ̀rọ̀. Àmọ́ ó súnmọ́ jù kó jẹ́ Yorùbá làwọn tí wọ́n lọ, torí èdè Yorùbá ni gbogbo wọn ń sọ lẹ́nu. Wọ́n ṣòkú tán, Kẹ́hìndé ó ní bóun ṣiṣẹ́ wà nínú ilé, ó ní bànújẹ́ ló ń jẹ́ fóun. He needs to travel. Ó travel kúrò níbi tí ìyàwó àtàwọn ọmọ wà, kí bànújẹ́ yẹn tiẹ̀ sì lè kúrò lára wọn. Ó lọ síbì kan lọ dúró. Àwọn kan sì wà láwọn tí wọ́n mọ̀ délédélé, wọ́n sì lọ rán àwọn olè, wọ́n rán lọ sínú ilé yẹn. Ẹni tó mọ inú ilé yẹn inside out, ẹni tó súnmọ́ wọn bíi pátá ló ṣiṣẹ́ yẹn. Wọ́n lọ sílé yẹn, wọ́n lọ ń béèrè pé Kẹ́hìndé dà, òun dà, owó tó gbà tí wọ́n rèsì fún làwọn fẹ́ gbà. Wọ́n mú yàwó wọn mọ́mọ́, wọ́n gbowó lọ́wọ́ wọn, wọ́n kó fóònù àwọn ọmọ. Ṣó dáa bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Yorùbá kan náà lájọ ń sọ. Mi ò fẹ́ gbà pé Yíbò tàbí Haúsá ní òṣìṣẹ́ yẹn, Yorùbá ni. Kí ló ṣẹlẹ̀? Ká lè mọ̀ pa dájú ní Nàìjíríà yìí, ká lè mọ̀ pé a ti sọ ìran yìí dìran tí ò lójú àánú, a ti sọra wa lẹ́ja ẹja lẹ́ja ń jẹ sanra. Ṣé n tó ṣẹlẹ̀ sáwọn ìbejì yẹn, ṣé n tó dáa ni? Àwọn méjèèjì ni wọ́n ń parapọ̀, ni wọ́n jọ ń ṣeré ẹ̀mí fáwọn èèyàn tí wọ́n sì ń gbádùn wọn.
Ìkan wá fòṣánlẹ̀, ó kú láìrò tẹ́lẹ̀ nínú wọn. A lè bá wọn kẹ́dùn, ẹ lè fún wọn lówó, ẹ tún wá lọ lé wọn, ẹ tún lọ rob wọn. Ṣé ní tó dáa ni? Gbogbo ẹ̀dá tó bá ṣe bẹ́ẹ̀, kó mọ̀ pé bànújẹ́ ò ní kó lè tòun náà. Ohun tó wá bani nínú jẹ́ tí mo fi wá sọ̀rọ̀ yìí ni pé èèyàn kan ló rán àwọn ará bí yẹn wá. Wọ́n tún wá fi fóònù pe ẹni yẹn pé àbá Kẹ́hìndé lé o. Ìyẹn wá ń instruct wọn pé ẹ má fọwọ́ kan ọmọ àtìyàwó ẹ o. Ẹni tó mọ̀ wọ́n ló ṣiṣẹ́ yẹn. Ẹ̀yin tá ń wò mí, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra fọ́rẹ̀ẹ́, ẹ ṣọ́ra fún alábàárìn, ẹ má jẹ́ kọ́pọ̀lọpọ̀ mọbi tẹ́ ẹ sinra sí. Wọ́n béèrè gold, kódà wọ́n béèrè gold ilé ìyàwó Táíwò, wọ́n béèrè aṣọ tí Táíwò lòkù, wọ́n béèrè nǹkan ogún Táíwò pàápàá wọ́n béèrè. Wọ́n ṣetán láti jí kó láì bẹ̀rù. Ẹni tó mọ̀ wọ́n tó ránṣẹ́ yẹn, ta la mọ̀ tó jẹ́? Kódà tí ó bá ní nínú jẹ́ jù ni pé tọ̀hún gbọ́n tó wá pàápàá láti máa bá wọn kẹ́dùn. Wọ́n gba owó lọ́wọ́ wọn, àtìyàwó tó wà bereaved àtìyàwó Kẹ́hìndé tó kù. Wọ́n gbowó lọ́wọ́ ẹ̀, ọwọ́ àwọn ọmọ, wọ́n gba fóònù wọn, wọ́n kó lọ. Bọ́rọ̀ ti ṣe rí, bíṣu ti ṣe bẹ́ àti bọ́bẹ̀ ṣe kún, ẹ̀jẹ̀ á gbọ́rọ̀ lẹ́nu Kẹ́hìndé Adégbòdù. Ó yá.
Yeah, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi tẹ́ bá ti ń gbọ́ mi. Ó depend lórí time tẹ́ bá wà, òun ló jẹ́ kí n kó mẹ́tẹ̀ẹ̀ta yẹn pọ̀. Orúkọ mi ni Kẹ́hìndé Adégbòdù JP. Mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Ó yẹ kí n ti jáde kí n ti dúpẹ́, but mi eléyìí gan tí mo fẹ́ ṣe kò tí ì ṣe ìdúpẹ́ proper, so màá kàn dárúkọ àwọn èèyàn kéékèèké kọ̀ọ̀kan. So, but mo sì ń bọ̀ wá ṣe ìdúpẹ́ proper lọ́wọ́ everybody. In fact, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ support wa financially, physically, spiritually, morally, so mo dúpẹ́ lọ́wọ́ yín gan fún tí a ṣe yẹ ẹnìkejì mi tí Ọlọ́run pè sọ́dọ̀ tá a ṣe lọ. So ojú òní ti gbogbo yín lágbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún wa, tẹ́ ń message, tẹ́ ń pè lójoojúmọ́, àtàwọn tọ́lọ́run lò láti jẹ́ kí kinní yẹn kó lọ bó ṣe yẹ kó lọ. Àwọn bíi bàbá wa Dr. Yinka Ayéfẹ́lẹ́ Ọjà, ẹ ṣé bàbá, ojú òní tì yín láéláé. Àwọn bíi bàá mi Táíwò Òjó, bàbá mi Professor Mojo, bàbá mi bàbá Ṣebí Ọba, Professor Miye, a lot of people, àwọn colleagues mi náà tán wà ní committee. Mo sì máa tún fídíò mi ṣe tí màá dúpẹ́ proper dáadáa, tí màá dárúkọ everybody. So eléyìí ó wà urgent ló kàn jẹ́ kí n kọ́kọ́ fẹ́ ṣe ẹ. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín. Now to my point tó mú mi ṣe fídíò yìí gangan, mi ò kì í ṣe social media person, mi ò really like ẹ. Ẹni tó like ẹ náà jù, tó máa ń ṣe jù ló ti lọ yẹn, but torí nǹkan kan tó happen ló jẹ́ kí n wá sí online, ló jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. I think ìgbà tí ká tó bẹ̀rẹ̀ burial planning something, so wọ́n organize committee léyìí tí ó jẹ́ pé daddy mi Ọláyínká Ọjà, àwọn náà head committee yẹn. So wọ́n dẹ̀ create group pé láti béèrè fún support lọ́dọ̀ àwọn èèyàn fún anyway tán lè fi support wa. So because àwọn yẹn ni ò jẹ́ kójú tì wá. So bàbá Ayéfẹ́lẹ́ dẹ̀ make sure pé àwọn monitor gbogbo nǹkan yẹn dáadáa, everything fi lọ bó ṣe yẹ kó lọ. So now, but issue kan happen ní alẹ́ ìjẹta mọ́júmọ́ àná, because èmi ò sí nílé, mo travel, mo lọ sí Ọ̀ṣun State. So around past 9 lálẹ́, so ó ní ìyàwó Táíwò dédé call mi. So but mo rí pé nínú ohun ẹ̀yẹn ó ń panic. Kí ló ṣẹlẹ̀? Wá ní àwọn kan kó ìbọn wá bá wọn nílé, pé àwọn mẹ́rin ni wọ́n, gbogbo wọn náà dẹ̀ kó ìbọn wá bá wọn nílé, pé bọ́n ṣe wọlé immediately, wọ́n kàn bẹ̀rẹ̀ pé ibo ni Kẹ́hìndé wà, yàrá Táíwò tó kú dà, àwọn gold tán lò dà, fóònù Táíwò dà. Wọ́n láwọn sọ pé fóònù Táíwò wà lọ́wọ́ mi. Wọ́n ní car key ńkọ́?
Wọ́n láwọn sọ pé mi ì sílé, mo travel, pé kí mọ́tò yẹn náà ni mo gbé lọ nǹkan kan. Wọ́n sọ pé òkè Kẹ́hìndé yẹn gẹ́gẹ́gẹ́ làwọn wá wá, pé àwọn fẹ́ rí ibo ló wà, yàrá ẹ̀dà. Wọ́n ṣàwọnú yàrá mi, wọ́n tiẹ̀ tún wọ aṣọ mi lọ, wọ́n dẹ̀ kó ìwọ̀nba aṣọ tán lè kó, wọ́n kó bàtà. So mo dúpẹ́ pé wọ́n ṣe anything fáwọn ọmọ wọn, dẹ̀ fọwọ́ kàn àwọn ìyàwó. So wọ́n gba gbogbo phones wọn, wọ́n gba ìwọ̀nba owó tó bá lọ́wọ́ wọn nílé. So now, nǹkan tó jẹ́ kí n fẹ́ ṣe fídíò yìí, wọ́n ní lára àwọn people yẹn tó wá yẹn, ìkànnù wọn make call, bóyá ẹni tó rán wọn ń pè é pé àwọn ò bá Kẹ́hìndé gangan lé o, pé àwọn ọmọ kéékèèké àtàwọn obìnrin làwọn bá, pé àwọn ò sọ pé àwọn eléyìí lówó kankan lọ́wọ́ kankan, pé àwọn ò bá Kẹ́hìndé lé. Now, mo fẹ́ clarify nǹkan tó pọ̀. Nǹkan tó jẹ́ kí n jáde, torí security purpose ló jẹ́ kí n jáde, torí ààbò lórí àwọn ọmọ mi àtàwọn ọmọ Táíwò àti family mi àtèmi gan, òun ló fà mí. Ìbá ti ṣe tí mo fẹ́ ṣe, but mo ti rò pé this is the only way tí mo lè fi express ara mi, tí mo lè fi kíró ẹ̀ má bàa tún ọkọ̀ mọ́, because mo mọ̀ èmi thought mi, bí mo ṣe rò ó ni pé àwọn tó wá sílé, owó táwọn èèyàn send sí mi through platform tí bàámi Ayéfẹ́lẹ́ create, so wọ́n rò pé owó yẹn ṣì wà lọ́wọ́ mi, wọ́n rò pé owó yẹn wà lọ́wọ́ mi. So nǹkan motion tán bá wá sílé nìyẹn. Imagine, ọjọ́ yẹn ló pé ìjẹjọ́ tá a sin Táíwò. Àwọn kò kàn wọ́n pé èèyàn tiẹ̀ kú, bóyá èèyàn mọ̀, so kò kàn wọ́n. Kàn táwọn wà after nìyẹn. So mo fẹ́ ṣe nǹkan kan. Nǹkan tí mo dẹ̀ fẹ́ ṣe yẹn ni pé wọ́n ń pè níbi kéèyàn kó àkóyawọ́ ìfá. Mo mọ̀ pé nǹkan tí mò ń ṣe, inú bàá mi ò ní dùn sí ìyẹn Ayéfẹ́lẹ́, wọn ò ní fẹ́ kí n ṣe, but mo wò pé this is the only way tí mo lè fi ṣe láti save ara mi àtàwọn family mi, kírú ẹ̀ má bàa tún happen mọ́, torí àwọn olè tó wá, wọn wá lóru, alẹ́ náà wá, past 9 lálẹ́ náà wá, wọ́n dẹ̀ náà lò more than 45 minutes. So gbogbo àwọn security àdúgbò, wọ́n gbìyànjú bọ̀ kán tó débẹ̀, kémi tó rí wọn get, àwọn people yẹn ti ṣe nǹkan tó fẹ́ ṣe, wọ́n ti lọ. So mo fẹ́ post iye owó tó wọlé, then màá post bá a ṣe náwó yẹn síta, receipt, everything, everything, because ká tó sin Táíwò àti parí building yẹn. So in fact, level pé a ti kàn, a ti ṣe window, a ti ṣe front door sí méjèèjì. So ó kù plastering àti fence, floor, many many things. So inú owó yẹn náà la dẹ̀ ti ṣe. So màá post àwọn receipt yẹn sí online, màá dẹ̀ fi account balance mi síbẹ̀, kẹ́ ẹ má bàa, ẹ̀yin tẹ́ ń wá, kẹ́ ẹ má bàa rò pé owó kankan wà lọ́wọ́ mi. Kò sówó kankan lọ́wọ́ mi ò. Tẹ́ ẹ bá wá, ẹ̀kan fẹ́ wá fìyà jẹ mi lásán àbí àwọn ọmọ lásán ni o. Èmi ò dẹ̀ kí àwọn ò kí ń gbélé. Tẹ́ bá ẹ má harm àwọn ọmọ, torí kò sí nǹkan tó kan àwọn ọmọ yìí níbi nǹkan tó ṣẹlẹ̀ yìí. Mo mọ̀ pé owó yẹn lẹ need, but kò sówó yẹn lọ́wọ́ mi mọ́ o. Mi ò gbọ́dọ̀ parọ́ fún yín o, mi ì parọ́ o. Màá fi account balance mi, màá fi hàn yín. In fact, kò ní jẹ́ account tó ń sanwó sí nìkan, gbogbo account tí mo ní, màá send gbogbo ẹ̀, balance tó wà bẹ́ẹ̀, kẹ́ ẹ lè mọ̀ pé mi ò lówó kankan lọ́wọ́. Tó wáyé pé nǹkan tẹ́ ń wá wá nìyẹn, mi ò lówó lọ́wọ́, èmi ò dẹ̀ lára ìyá o. Tẹ́ máa tẹ́ it's true, mo mọ nǹkan tí mò ń sọ o. So nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ tó yẹ kí n come online kí n sọ̀rọ̀ yìí o, because wọ́n ní ẹ téèyàn bá dákẹ́, tara ẹ̀ máa bá dákẹ́, àìlè sọ̀rọ̀ dẹ̀ ní bẹ̀rẹ̀ orí burúkú. Time tí mo wà yìí, kò ń ṣe gbogbo nǹkan báyìí ló yẹ kí n tún máa face, but mo mọ̀ pé ìlú tá a wà, kò sí ní tó kàn àwọn kan. So nǹkan táwọn wà after náà wà after. So tó bá yẹ pé mo mọ̀ pé olè ilé ló máa ń ṣílẹ̀kùn fún títa, tó bá yẹ pé lára ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa kínní ni ẹ̀ ń rò pé bóyá owó ṣì wà lọ́mì kan wá gbà yòókù, kò sówó. In fact, owó gan, owó yẹn gan kò tún tó o. Àtúntì náwó míì lọ nílé ẹ̀ torí kò ì parí tán náà. A kàn sáré ṣe gbogbo ìyẹn ká fi ṣe burial, ká fi sin Táíwò síbẹ̀, ó ní o. So màá post everything so online. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín o, mi ìgbéraga o, kò sówó lọ́wọ́ mi o, mi ì parọ́ fún yín o, mi ò live fake life. Àwọn ò kì í gbé fake life o. Mọ́tò tí mú tá à ń lò, wọ́n fún wa ní o, àfọwọ́ ara wa rà o.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ bá mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn family mi wà àtàwọn ọmọ Táíwò, ẹ jẹ́ kọ́kàn wọn balẹ̀, because láti ìjẹta yẹn, ẹ̀rù ń bá àwọn ọmọ yẹn, wọ́n láwọn ò lè sùn lé. Níbo ni mo fẹ́ kó wọn lọ? Kò síbi tí mo fẹ́ kó wọn lọ. Ọ̀ṣun tí mo wà, ọkọ̀ mi ò papọ̀, mi ì lè ṣe nǹkan tí mo lọ ṣe ń bẹ̀ mọ́ tí mo fi padà wá sílé. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o. Lẹ́yìn fídíò yìí, màá ṣe gbogbo receipt yẹn, bó ṣe jáde, iye tó wọlé, màá kọ́kọ́ gbé síbẹ̀, bó ṣe jáde, bá ṣe náwó, màá sọ everything síbẹ̀, ẹ máa rí. Bàámi Ayéfẹ́lẹ́, tẹ́ bá rí fídíò, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú pé mi ì fi lọ̀ yín kí n tó ṣe. Ẹ jọ̀ọ́, bó ṣe gbà ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Mo fi Ọlọ́run, mo fi bẹ̀ yín. Ẹ̀rù ló ń bá èmi o, because èmi ò bá tẹnì kankan jẹ́, mi ì dẹ̀ ro rí kí tẹ̀yàn kankan má dà o. Mi ì dẹ̀ ever ro ikú sí Táíwò ní 50 years to this time. So ẹni tó bá rò pé torí irú nǹkan tó ṣẹlẹ̀, bóyá torí ẹ̀ wọ́n tó ti sọ mí di millionaire àbí billionaire, irọ́ lẹ pa o. Mo mọ̀ pé ó máa sọ mí di later, but gbogbo owó tán dá, kò sówó lọ́wọ́ mi o. Ò ní mo ní kí n sọ o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin èèyàn, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ̀bẹ̀ ni mo lè bẹ̀ wọ́n o. Mi ì lágbára kankan o lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn àdúrà, mi ò ní nǹkan kan o. Ẹ jọ̀ọ́ o, ẹ dákun, ẹ má wálé láti wá harm àwọn ọmọ mi àtàwọn ìyàwó àti àwọn ọmọ Táíwò. Ẹ jọ̀ọ́, ẹ kàn tí ẹ rò pé à ń mourn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ kàn tí ẹ rò pé à ń mourn lọ́wọ́. Mo bẹ̀ yín ni, mi ò lágbára kankan. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín o. So after this video, ẹ máa rí gbogbo post yẹn, gbogbo receipt bá ṣe náwó àti iye tó kù láwọn account mi tí mo ní. So mo rò pé tẹ́ bá rí yẹn, bóyá ọkàn yín máa balẹ̀ pé mi ò parọ́. And tó bá dẹ̀ jẹ́ pé another reason lẹ fi wá, mo mọ̀ pé mi ò ṣẹ̀yìn o, mi ò dẹ̀ ṣẹ̀ anybody o, mi ò ṣẹ̀yìn o. Mo mọ̀ èèyàn kì í rìn kórí má mi o. Tó bá yẹ pé mo ṣẹ̀yìn, ẹni tí mo bá ṣẹ̀ kó sọ o, màá bẹ̀ o. Mi ò proud o lọ́wọ́ tí mo wà yìí o. Mi ò proud, mi ìgbéraga o, mi ì dẹ̀ ní nǹkan kan tí mo gbẹ́mí lé o ju Ọlọ́run lọ o. Ẹ jọ̀ọ́ o, ẹ dákun, ẹ má jẹ́ kó tó jẹ́ tẹ̀lé-ń-tẹ̀lé, ẹ má tún já fi social media popular lẹ́ẹ̀kejì o. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ ṣé o.
Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ bá wo fídíò tá à ń ṣe lọ́wọ́ yìí, ẹ rí i pé èèyàn méjì ò ní mo gbé wá. Alákọ̀ọ́kọ́, ohun tó ṣẹlẹ̀ sí Kẹ́hìndé Adégbòdù, àwọn Adégbòdù twins. Ẹ dẹ̀ ti gbọ́rọ̀ lẹ́nu Kẹ́hìndé fúnra ara ẹ̀. Ṣó dáa bẹ́ẹ̀? Ṣé n tó ṣẹlẹ̀ yìí dáa? Now, ẹ rí i pé mo ṣó ọ̀rẹ́ wa á ní ẹ̀yìn alára wa. Ẹ rí i pé mo ṣó ẹ̀yìn alára wa níbẹ̀rẹ̀ fídíò yìí. Ẹ o, Funny Thinker is at it again. Ó tiẹ̀ ti wá jẹ́ bó báyìí, ó ti ṣe tán pátápátá báyìí. Ní fídíò tá a ṣe ní àná, ẹ rí i pé aṣọ Oríyọmí níbi tóun àtàwọn ọmọ ẹ̀ tí wọ́n ti ń dọ́gbọ́n pass message sí Funny Thinker wípé kódà tó bá wá bẹ̀bẹ̀, Oríyọmí lòun ṣetán láti gbẹ̀bẹ̀. Kódà tó bá tó nídìí owó yẹn tó wá bá òun, ó tún fún un. Àwọn èèyàn tiẹ̀ ń pè mí lẹ́yìn program yẹn pé, "Bàbá Gbàgede, ẹ sọ f'Oríyọmí kó má tiẹ̀ sún mọ́ má yẹn mọ́ o, kó má jẹ́ kó súnmọ́ tòun mọ́ o, kíní kan ó dangerous o." Mo ní mo ti gbọ́. Lóòótọ́, Yorùbá sọ pé oore níwọ̀n, wọ́n sì tún sọ pé ṣoore ṣoore kó rọra ṣoore torí pé oore níwọ̀n. Lóòótọ́ ni, àmọ́ olóore kì í kú sípò ga. Ẹni tó bá sì mọ̀ọ́re náà ló yẹ ká ṣoore fún. Àti ẹ̀sìn rò yẹn lọ́wọ́. Mo ń rò lẹ́mìí mi, Ọlọ́run, mo ń rò lẹ́mìí mi lánàá pé pẹ̀lú message t'Oríyọmí fi style pass sí Funny Thinker yìí, á jẹ́ pé tó lójú àánú ni lóríyọmí jẹ́. Mo rò lẹ́mìí mi lánàá pé Funny Thinker máa lọ bẹ Oríyọmí lábẹ́lẹ̀ débi pé yẹn á lè tún gbalé mi fún. That was my thought, but to my dismay, mo kàn déédéé rí tí Funny Thinker fò jáde ni lánàá again. Nígbà tó máa qualify Oríyọmí, ó ní radio boy. Ó lóun ti rí pé radio boy yẹn ń fòun ṣẹlẹ́yà, òun wá ń dúró díẹ̀, ẹlẹ́yà tòun náà ń bọ̀. Nígbà tí o bá fail election yẹn tó ṣe pò kẹfà, òun ló fi ẹsẹ̀ lẹ́yà. I couldn't imagine. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ ọmọkùnrin yìí, tẹ́ ẹ mọ Funny Thinker, Ẹ jọ ẹrù tàbí amọ́mọ́ lára, ẹ bá wa mú lọ sáró, kán bá wa wo brain ẹ̀. The way I'm looking at him, kọ́kọ́rọ́ orí ẹ̀ ti bọ́ sọnù, ọpọlọ brain ẹ̀ ti tú, ntọ́lọ́ fi de brain mọ́lẹ̀ tọ̀dọ̀ ẹ̀ ti tú. Tó bá dé àrò lábẹ́òkúta, wọ́n á bá dé padà, torí pé kì í ṣe ìwà ẹni tó dẹ̀ gbádùn mọ́ lówù. To my dismay, ó tún sì post account sínú fídíò yẹn pé kí wọ́n tún bóun dáwó síbẹ̀. Is it in fact? Ẹ wò, ẹ má jẹ́ gbà wá lásìkò, ẹ gbọ́rọ̀ lẹ́nu Funny Thinker.
Mo gbọ́ pé ọmọ rédíò fi mí ṣe ẹ̀yẹ kọ́ lọ́n ló mú mi àbí? Ẹ ó yá, máa jẹ búrẹ́dì ẹ̀ lọ́nà, wọ́n ń dín ẹ̀yìn lọ́wọ́, wọ́n ń dín ẹ̀yìn lọ́wọ́, máa jẹ búrẹ́dì ẹ̀ lọ́nà. Àsìkò yẹyẹ tèmi ò tí ì tó. Ńgbà tó bá sepò kẹfà rẹ tó fẹ́ ṣe yẹn nínú ètò ìdìbò tá a fẹ́ dín 2027 yìí, ńgbà tó bá sepò kẹfà rẹ tó fẹ́ ṣe yẹn, ẹ̀sìn yẹn tó fẹ́ ṣe yẹn, ńgbà tó bá ṣe ìgbà yẹn, yẹyẹ tèmi ó wà ẹsẹ̀ tó bẹ̀rẹ̀. Ah! Ìdájọ́ múlẹ̀, ọmọ rédíò, ìdájọ́ múlẹ̀. Nígbà tó bá sepò kẹfà rẹ tó fẹ́ ṣe yẹn sẹ̀, ìgbà yẹn ni ẹ̀yẹ tèmi ó ṣe tó bẹ̀rẹ̀. Máa jẹ búrẹ́dì ẹ̀ lọ náà, máa jẹ búrẹ́dì lọ náà, wọ́n ń jẹ́ yín lọ́wọ́. Ah! Èmi kà.
Ẹ gbọ́, kí lẹ́yìn náà rí sọ sí fídíò yìí? Ṣé ó rẹ ọmọ yìí ní àbí kò rẹ̀? Ẹ bá nǹkan sí comment ibẹ̀. Ẹ ti rí kó rẹ̀ ni mo ṣe ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ bá wa, tẹ́ bá ti rí, ẹ ṣáà lókun, ẹ bá gbé wọ̀ láàrò kọ́ wá bá wa dé brain ẹ̀ padà. Brain ẹ̀ ti tú o, torí mi ò rí pé èèyàn ìgbádùn tẹ́lẹ̀. Mo ń kọ́ bí ara sọ̀rọ̀ ẹ̀, mo rò kó gbádùn ni, but I have seen it clearly now that he has brain touch. Ó dà wọ̀.